Ẹ̀yin ọ̀rẹ́ mi, bí òwe bí òwe ni à ń lo ìlú àkídìgbò. Ọlọ́gbọ́n ní í jó, ọ̀mọ̀ràn ní sì mọ̀. Ó so òǹdè mọ́ ìbàdí rẹ̀. Òǹdè tó sì fi so ìbàdí yìí, ayéjó ń bẹ nínú rẹ̀. A máa yọ à ń béré béré tí ó bá ti ń lọ. Ẹbọra burúkú ni àgbákò. Idà mẹ́rin ni ó kó dání, kùmọ̀ mẹ́fà ní bẹ nínú àkọ̀ rẹ̀. Ìwìn burúkú ni. Bó ṣe rí mi, ó fi òkú pọ̀dọ̀ mi sí ọ̀nà, ó ń bọ̀ ganran. Ah! Nígbà tí mo wòye pé wọ́n ti súnmọ́ mi tán, mo pe ògèdè pé kí ọ̀nà gbé, ọ̀nà sì gbé e sọ sínú igbó. Ṣùgbọ́n bí ọ̀nà ti gbé e sọ sínú igbó ni ọ̀nà gbé èmi náà jù sí igbó. Ah! Mo pe ògèdè pé ó yá kí ilẹ̀ gbé mi sí ojú ọ̀nà, ilẹ̀ gbé mi sí ojú ọ̀nà, ilẹ̀ gbé àgbákò náà sí ojú ọ̀nà. Àwa jọ ń wora wa, wàyí àwa fi ìjà pa ẹ́ta. A jà títí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹnìkan ò gbé ẹnìkan lulẹ̀. Ojú 16 rẹ̀ pọ́n kaka, méjì tèmi náà sì rẹ̀ dòdò. Nígbà tí ó ṣe ẹbọra burúkú yìí ti ọwọ́ bọnú àpò rẹ̀, ó fa àdó kan yóò gbá ní àbàrá. Àdó yìí bá di akèǹgbè mú o. A bá bẹ̀rẹ̀ sí í mú. Nígbà tá a mú dé ìlàjì, ó ní ó yá ọmọ ènìyàn, ó yá ìjà wa. A bá tún bẹ̀rẹ̀ mú ìjà wa. Bó gbá mi èmi náà gbà, bó lù mí èmi náà lù, bó gbá mi èmi náà gbà, bó lù mí èmi náà lù. Ibi tá a sì ti jà koríko ní wù bẹ̀ mọ́ láyé.
Àwọn òde òfàgbà tẹ̀ mọ́ dáadáa yìí, oore wo ló ti mú wá, kí lóore, kí láǹfààní tó ti ṣe fún yín?
Àǹfààní tó ti mú wá fún mi náà ni pé ó fún mi ní àǹfààní àti máa ran àwọn ènìyàn lọ́wọ́. Bó tiẹ̀ jẹ́ pé owó ò tí ì tó nǹkan kan, èmi ò lọ sí yunifásítì o.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sí orí ètò màá ní Oyinmomo lè tó ètò náà ní Oyinmomo láti abala AK Media Concepts, níbi tí a ti ń dábẹ́rẹ́ tí a ti ń rọ̀ bí òwe gbọ́gbẹ́ya entertainer, àwọn amúlùúdùn, àwọn tí dẹ́rìn pa òṣónú, tí dẹ́rìn pẹ̀kẹ́, àwọn ní àgbéwá lónìí. Ọkùnrin kan bíi igba èèyàn ni tí n bá pọ̀ ní adẹ́rìn-pòṣónú, adẹ́rìn pẹ̀kẹ́ tí wọ́n tún fẹ́ ó tún fẹ́ ju bẹ́ẹ̀ lọ. Àmọ́ inú oníkan náà ni àtigbọ́pọ̀n àkàrà oògùn ọmọ àjẹ́dìran. Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Tó àmọ̀ kí yóò ní gbogbo egúngún ṣe máa ń júbà jàgboro tí gbogbo jàgbòjàgbò á sì máa júbà ọbalùfọ̀n náà la fi ń kí gbogbo yín, ṣùgbọ́n àfìbà fún Elédùmarè, ọba tọ́mọ̀ gànà ayé ọ̀run tó dúró gbẹ̀yìn, kò fọ̀rọ̀ làgbáyé tí fi ń ṣèjọba, bẹ́ẹ̀ ni ò sì fọ̀rọ̀ làgbáyé tó fi dá sánmà tó dálẹ̀ pẹ̀pẹ̀. Ẹ̀lẹ́bẹ̀ ń bí tẹ́ ẹ ti ń gbọ́ ánsà yìí.
Àkàrà oògùn ọmọ àjẹ́dìran, bó o ló ṣe jẹ́, kí ló kọ yín gan?
Ọmọwálé Odùmọ̀ lórúkọ mi.
Ọmọ ìlú wo?
A bí mi ní ìlú a bí mi nípínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n ìyá mi jẹ́ ọmọ Ìwó Olódò Ọba, nígbà tí bàbá mi jẹ́ ọmọ Ìjẹ̀ṣà.
Ìjẹ̀ṣà òṣèré.
Nílẹ̀ Òbí.
Onílẹ̀ Òbí.
Dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò.
Wọ́n á ní
Ògèdèǹgbé agbógun gbòòrò àbíjà kankan lójú ogun.
Wọ́n á tún ní ìran Ìjẹ̀ṣà bíi túùkú wọ̀lú, ìgbà wọn bíi erin jáko. Ìjẹ̀ṣà òṣèré ọmọ akábì kágọ̀gọ̀.
Ó kù làákàyè.
Ṣé kí lẹ́ bùn mi? Kí lẹ́ bùn mi?
Ìgbà tí
Ṣé ìgbà tí mo ẹ̀rí múra ilé nígbà láti igbó Olódùmarè ni.
Tó bá múra dáadáa wàá rí gbà.
Nígbà tẹ nínú ìwé D.O. Fágúnwà, mo rí pé ẹ wọnú ẹ wọnú ẹ wọnú ẹ dáadáa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ tiẹ̀ ẹ fún wa ní ẹsẹ̀ kan àbí méjì nínú nǹkan tẹ bá pàdé nínú ìwé D.O. Fágúnwà.
Nǹkan tí mo bá pàdé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀, bàbá farabalẹ̀ sọ̀rọ̀ dáadáa. Ó ní ẹ̀yin ọ̀rẹ́ mi bí òwe, ó kọ́kọ́ sọ pé ìwé yìí wà fún tọmọdé tàgbà, lọ́kùnrin lóbìnrin tí wọ́n mọ èdè Yorùbá kà dáadáa, àti fún àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga, àti fún àwọn ọmọ mìíràn tí wọ́n wà ní ipò iwájú ní ilé ìwé àwọn ọmọdé. Ọ̀rọ̀ inú ìwé yìí kún fún ọgbọ́n, ó sì dùn bí oyin. D.O. Fágúnwà, ọ̀gá ilé ìwé St. Andrew Infant School, Ọ̀yọ́, ní ọlọ́dún 1930.
Ni wọ́n kọ̀ nǹkan tẹ́ ń sọ yìí o.
Kọ ìwé tí wọ́n.
Ẹ tẹ̀síwájú, a fẹ́ gbọ́ yín
Ẹ̀yin ọ̀rẹ́ mi, bí òwe bí òwe ni à ń lo ìlú àkídìgbò. Ọlọ́gbọ́n ní í jó, ọ̀mọ̀ràn ní sì mọ̀. Ìtàn tí wọ́n sọ yìí, ìlú àgídìgbò ni o. Èmi ni ẹni tí ó lu ìlú náà, ẹni ọlọ́gbọ́n tí ó jó àti ọ̀mọ̀ràn tí yóò mọ̀ pẹ̀lú. Nígbà tí mo bá gbé ìlú mi tí mo bẹ̀rẹ̀ sí ìlú, wọn ò fẹ́ kí ẹjọ́ bí ìgbà tí yànmùyánmú bá ń ta ẹsẹ̀ wàìwàì tí ẹsẹ̀ rẹ̀ ò sì bá ìlú dọ́gba.
Kàkà bẹ́ẹ̀, kí ẹ jó tẹ̀ríntẹ̀rín, kí ẹ jó tayọ̀tayọ̀, tó bẹ́ẹ̀ tí àwọn obìnrin ó máa kúnlẹ̀ níwájú yín, tí àwọn ọkùnrin ó sì máa dọ̀bálẹ̀ níwájú yín nígbà tí ijó yín bá dára. Ṣùgbọ́n bí ẹ bá ti ń fẹ́ kí ijó yín dára, ohun méjì ni ẹ ní láti ṣe o. Ìkíní ni pé nígbà tí ẹnìkan bá ń sọ̀rọ̀ nínú ìtàn yìí, ẹ ó fira yín sí ipò olúwa rẹ̀, ẹ ó máa sọ̀rọ̀ bí ẹni pé ẹ̀yin gan ni. Nígbà tí ẹnìkan bá ń dá ẹnìkejì lóhùn, ẹ ó ka ìtàn náà bí ẹni pé ẹnìkan ló tọ̀ yín wá tó ń sọ ìtàn ìgbésí ayé rẹ̀ tí ẹ sì ń kọ sílẹ̀. Ohun kejì tí ẹ ní láti ṣe bí ọ̀mọ̀ràn náà ni pé ẹ máa fa ọ̀rọ̀ ọgbọ́n tí ó wà nínú ìtàn náà yọ. N ò ní fẹ́ sọ̀rọ̀ púpọ̀ ní ìbẹ̀rẹ̀ yìí kó má dàbí ẹni tó fi ojú ọ̀nà sílẹ̀ tó ń bá inú igbó kiri. N ó gbé ìlù mi ní ìsìn, n ó sì máa lù ú. Mo fẹ́ kí ẹ̀yin náà tún agbádá yín ṣe fún ijó jíjó, kí ọ̀rọ̀ náà lè ṣe dọ́gbandọ́gba gẹ́gẹ́ bí òwe àwọn àgbà tó wípé èmi lè jó, ìwọ lè lù, kòkòrò méjì ló pàdé, òwe àgbà ni o. Èmi ni àkàrà ògùn ọ̀kan nínú àwọn ògbójú ọdẹ ayé àtijọ́. Ọdẹ ní bàbá mi tó bí mi ń ṣe o, olóògùn hánhán sì ni pẹ̀lú. Bàbá mi ní 1000 àdó atọ́ rẹ̀ jẹ́ 600, òǹdè rẹ̀ sì jẹ́ 800. Ọ̀tàlélúgba sìgìdì níbẹ̀ nílé wa o, bẹ́ẹ̀ sì ni àwọn ọ̀sán ibẹ̀ wọn ò ṣe fi ẹnu sọ. Àǹjọ̀nú ní máa ń sọ ilé de bàbá mi tí ó bá sí nílé, nítorí kò sí ẹni tí ń wọlé rẹ̀ lẹ́yìn rẹ̀. Èèwọ̀ ni o. Láti ìgbà tí mo ti mọ̀ bí ọmọ ọdún 10 ni mo ti bá bàbá mi lọ sí ìgbẹ́ ọdẹ. Òun sì kú nígbà tí mo di ọmọ ọdún 16 gééré. Nígbà tí mo sì di ọmọ ọdún 16 yìí tí bàbá mi dágbére fáyé, àti owó tó ní ni o, àtàṣọ tó ní ni o, àti oògùn tó ní ni o, ogún ni mo fi gbogbo rẹ̀ ṣe. Nígbà tí mo di ọmọ ọdún 16, mo ti dá ìbọn mi ní fún ara mi. Ọwọ́ mi ti ń pa erin, ìbọn mi ti ń pa ẹfọ̀n, ṣàṣà ẹranko ni ìbọn mi ò tí ì lè pa. Nígbà tí mo sì di ọmọ ọdún 26 ni mo bá igbó abàmì kan lọ lẹ́bàá ìlú wa. Orúkọ igbó náà máa jẹ́ igbó irúnmọlẹ̀. Ibẹ̀ ni àwọn igi ò ti ní gbòǹgbò, síbẹ̀ wọ́n dúró sánsan. Ibẹ̀ ni àwọn ẹyẹ ti ń ta ọjà fún ara wọn tí wọ́n sì ń rà. Ibẹ̀ ni àwọn iwin ń gbé. À, igbó burúkú ni igbó irúnmọlẹ̀ ń ṣe. Nítorí àkókò wa, nígbà tí ó di ọjọ́ kejì, èyí tí í ṣe ọjọ́ kẹta tí mo dé igbó irúnmọlẹ̀, ó dùn mí láti sọ fún ọ pé mo ti jẹun gbàgbé ọ̀pọ̀lọpọ̀ oògùn tí ń bá kó dání. Mo fi púpọ̀ sílẹ̀ ní ìdí ọ̀pẹ. Ìbọn mi àti àpò ọdẹ mi nìkan ni mo rántí. Mo da orí kọ inú igbó, mo jẹun, ikùn mi sì yọ bọ̀m̀bọ̀. Mo wọ́n ẹran káàkiri. N ò sì rìn jìnnà púpọ̀ nígbà tí mo ti bẹ̀rẹ̀ sí rí àwọn ẹranko, ṣùgbọ́n wọn ò fi ara balẹ̀, wọ́n sá ká ni. Àkókò tí mo sì ń gbìyànjú àti yìnbọn pa ọ̀kan nínú wọn ni mo dédé ń gbúròó bọ̀ níwájú mi bí ẹni pé èèyàn mẹ́wàá ń bọ̀. Àṣé wèlé olójú 16 ni. Ó pẹ́ tí àwọn ọdẹ ti máa ń ròyìn rẹ̀ lójú mi, wọn ò mọ̀. Àgbákò ní orúkọ rẹ̀ ń jẹ́. Bàbá mi gan máa ń ròyìn ẹbọra náà kó tó di pé títán dé bá a. Ẹ̀rù bà mí nígbà tí mo rí i. Ó dé fìlà kìrìbìtì kan báyìí, ó sì wọ ẹ̀wù péńpé kan tí a fi awọ ṣe. Ó so òǹdè mọ́ ìbàdí rẹ̀. Òǹdè tó sì fi so ìbàdí yìí, ayéjó ń bẹ nínú rẹ̀. A máa yọ à ń béré béré tí ó bá ti ń lọ. Ẹbọra burúkú ni Àgbákò. Idà mẹ́rin ni ó kó dání, kùmọ̀ mẹ́fà níbẹ̀ nínú àkọ̀ rẹ̀. Ìwìn burúkú ni. Bó ṣe rí mi, ó fi òkú pọ̀dọ̀ mi sí ọ̀nà, ó ń bọ̀ ganran. Ah! Nígbà tí mo wòye pé wọ́n ti súnmọ́ mi tán, mo pe ògèdè pé kí ọ̀nà gbé, ọ̀nà sì gbé e sọ sínú igbó. Ṣùgbọ́n bí ọ̀nà ti gbé e sọ sínú igbó ni ọ̀nà gbé èmi náà jù sí igbó. Ah! Mo pe ògèdè pé ó yá kí ilẹ̀ gbé mi sí ojú ọ̀nà, ilẹ̀ gbé mi sí ojú ọ̀nà, ilẹ̀ gbé Àgbákò náà sí ojú ọ̀nà. Mo pe ògèdè pé kí ọ̀nà gbé, kí àwọn okùn igbó máa dé, ọ̀nà gbé e sígbó, okùn igbó ń dé, ọ̀nà gbé èmi náà jù sígbó, okùn igbó ń dè mí. Mo wá pe ògèdè pé kí okùn tú mi sílẹ̀, kí ilẹ̀ gbé mi padà sí ojú ọ̀nà. Okùn tú mi sílẹ̀, ó gbé mi padà sí ojú ọ̀nà. Okùn tú Àgbákò sílẹ̀, ó gbé Àgbákò náà sí ojú ọ̀nà. Àjọ ń wora wa. Lẹ́yìn náà mo tún pe ògèdè pé kí ọ̀nà gbé, kí àwọn ẹgba igbó bẹ̀rẹ̀ sí í nà. Ọ̀nà gbé sígbó, ẹgba igbó nà, ọ̀nà gbé èmi náà sígbó, ẹgba igbó nà mí. Mo wá pe ògèdè pé kí ọ̀nà gbé mi sí ojú ọ̀nà, ọ̀nà gbé mi sí ojú ọ̀nà, ọ̀nà gbé òun náà sí ojú ọ̀nà. Àwa jọ ń wora wa, wàyí àwa fi ìjà pa ẹ̀ta. A jà títí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹnìkan ò gbé ẹnìkan lulẹ̀. Ojú 16 rẹ̀ pọ́n kaka, méjì tèmi náà sì rẹ̀ dòdò. Nígbà tí ó ṣe ẹbọra burúkú yìí ti ọwọ́ bọnú àpò rẹ̀, ó fa àdó kan yọ, ó gbá ní àbàrá. Àdó yìí bá di akèǹgbè mú o. A bá bẹ̀rẹ̀ sí í mú. Nígbà tá a mú dé ìlàjì, ó ní ó yá ọmọ ènìyàn, ó yá ìjà wa. A bá tún bẹ̀rẹ̀ mú ìjà wa. Gbọ́gbá mi èmi náà gbà, bólù mi èmi náà lù, gbọ́gbá mi èmi náà gbà, bólù mi èmi náà lù. Ibi tá a sì ti jà koríko ní wù bẹ̀ mọ́ láyé.
Koríko ò ní wù bẹ̀ mọ́ láyé.
Láyé.
Bàbá, ẹ ti sọ pé ọmọ Ìwó ni, ọmọ Ìjẹ̀ṣà ni, àtìyá àti bàbá.
Bàbá ní Ìjẹ̀ṣà.
Ọ̀ṣun náà ní méjèèjì.
Ọ̀ṣun náà ní méjèèjì. Ẹ̀sà Òkè.
Ẹ̀sà Òkè. Èyí tí ẹ̀ ń ṣe yìí, ìwé D.O. Fágúnwà ni o.
Bẹ́ẹ̀ ni o.
Bó o lẹ ṣe wọnú à ń kọ́ àkọ́sórí, à ń pèdè, à ń sọ̀rọ̀, bó o ṣe dé, bó o ṣe ṣẹlẹ̀ gan?
Ìtàn ńlá gbáà ni.
Ẹ jẹ́ á wò.
Ìtàn ńlá gbáà ni. Mo rántí pé mo bẹ̀rẹ̀ iléèwé mi ní St. John Mackay Primary School, Òṣogbo. Ọdún ìgbà tó di ọdún 1978 mo kúrò ńbẹ̀, mo lọ sí Baptist Primary School, Iléṣà.
Ibẹ̀ ni mo ti parí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Mo tẹ̀síwájú, mo bọ́ sí African Church Grammar School, Iléṣà. Mo tún kúrò ńbẹ̀, mo wá parí sí Ìfẹ́ Olúwa Grammar School, Òṣogbo. Mo kúrò ńbẹ̀, mo wá lọ sí Ọ̀ṣun College of Education, Iléṣà. Ìgbà tí wàhálà June 12 dé, tó di pé wọ́n ń dáná sun táyà wàhálà, èmi náà mo sì ń tọ́ra mi léèwé. Mo bá pa sùkúùtì. Bí wàhálà ṣe dé níléèwé, mo sáà tún wá iṣẹ́ kan ṣe. Mo wá darapọ̀ mọ́ wọ́n pe alàgbà yẹn ní Laxin, ó ń tọṣẹ. Àkọṣẹ lọ sí Ọ̀rẹ́, àkọṣẹ ló ń sòǹdó, ọṣẹ ìwẹ̀.
Ẹ̀ ń ṣalájàpá káàkiri.
Ẹ̀hẹ́, bí àwọn marketer, bí sales promoter. A máa jó tá a wọṣọ tá a máa jó tí wọ́n máa wá ra ọṣẹ lọ́wọ́ wa.
Àìmọ̀ rẹ̀ ti ṣe tipẹ́tipẹ́.
Ah, dáadáa dáadáa. Àwọn pé Òṣogbo náà ní gbogbo à ń tọṣẹ, à ń ta. Mo ṣáà wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Tá a bá wá ti ń lọ Ọ̀rẹ́, ọ̀gá mi wà máa fi òkè igbó hàn mí. Ìwé yẹn mo ti mọ̀ láti ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ o. Àwa ò lọ sí láti primary school bíi 1981 ló ti wà ń bẹ̀.
Primary school lẹ ti ha sórí. Ẹ ha sórí.
Àwa bẹ́ẹ̀ ni. Màmá mi máa ń kà, màmá mi máa ń kà dáadáa, ìyá mi a máa kà, ìyá ọ̀run àwọn ń kà á nínú ìwé ni o.
Àwọn náà máa ń kà wá torí ni àbí àwọn ń kà á nùwé ni? Ẹ̀yin wá gbé sórí.
Èmi wá ń mo wá gbé sórí láti ìgbà yẹn, ó yà mí, ó yà èmi gan lẹ́nu. Torí àwọn nǹkan tó wà nínú ìwé yẹn ó ní agbára púpọ̀. Nígbà tó ọ̀gá mi ò dẹ̀ wá mọ̀ pé mo ti ní ẹ̀bùn yẹn, pé tí ẹ mọ̀ pé bóyá màá tiẹ̀ wá bọ́ síbi iṣẹ́ à ń sọ̀rọ̀ lórí rédíò, ọ̀gá mi mọ̀ fi hàn mí pé ìgbà tí wàhálà tó wá dé nílé iṣẹ́ yẹn, bí mo ṣe wá lọ bá àǹtí mi ní Ìwó nìyẹn. Mo kúrò lóṣogbo, mo wá wá sí Ìwó. Ìwó yẹn ni mo wá wà. Tí wọ́n bá mi wá iṣẹ́, wọ́n bá mi wá ṣe, àwọn ní secretary VIO, àwọn oní tó máa ń ṣe license mọ́tò, sister mi Mrs. Ọláìsádé. Òun ni mo wá lọ bá wọn ní Ìwó ńgbà yẹn. Mo ṣáà dúró lọ́dọ̀ wọn pé kán bá mi, wọ́n bá mi try iṣẹ́ lọ́wọ́. Ilé kan wá wà wájú ilé wa ní Ìwó, wọ́n ń kọ́ hòtẹ́ẹ̀ kan lọ́wọ́. Mo wá lọ join wọn, mo bá wọn kó yẹ̀pẹ̀, mo bá wọn ṣe labour. Àṣà àwọn iṣẹ́ yẹn sáà là ń wá lọ́wọ́. Bí mo ṣe dẹ́kun ni mò ń sọ fún ọ tó ń gbọ́ o.
Àgbọ́yé.
Iṣẹ́ yẹn là ń wá lọ́wọ́ ni sister mi ti wá bá bàbá onímọ́tò kan sọ̀rọ̀. Bàbá yẹn wá ṣe driving license lọ́dọ̀ wọn. Bá ní àbúrò mi o, eléyìí tó tiẹ̀ fi tá a fi ń wáṣẹ́ láti fi ẹ wá kọ́ kó tiẹ̀ mọ́ mọ́tò wà. Àwọn fẹ́ kí n mọ bọ́n ṣe ń drive. Wọ́n bá pe bàbá yẹn, bàbá yẹn ní mọ́mì, ọmọ yìí alákọ̀wé yìí ṣé yóò lè ṣiṣẹ́ ọkọ̀ bá Èkó lèmi mọ̀ tí ń lo mọ́tò tèmi, ṣé yóò lo Èkó? Wọ́n ní kí ló ṣẹlẹ̀, ó máa lọ. Bọ́n ṣe ní kán lọ pè mí wá lọ́fíìsì rẹ̀. Nígbà tí bàbá yẹn rí mi, wọ́n ní ṣé ìwọ yóò lè ṣiṣẹ́ ọkọ̀ báyìí? Bí mo ṣe dèrò Èkó nù o. N tó gbé mi kúrò níwò sọ mí di èrò Èkó ń dò ní olónìí.
Ẹ wá ń bàbá iṣẹ́ pàtẹ́ lẹ́kọ̀ọ́ rẹ̀ bó lè
A jọ wá látọ̀hún ni pẹ̀lú ọ̀ván 18 passenger, àwa ná Kétu sí Bágà, Kétu sí Bágà, Kétu sí Bágà.
kọ̀dọ́kítọ̀ lẹ́ ń ṣe pẹ̀lú ẹ̀
Kọ̀dọ́tọ̀ ni mò ń gba ₦300. Ìjọ tí mo ti ọkọ̀ dé gan tí bàbá kó ₦300 fún mi, bàbá ẹ wà àpò káàbọ̀ rí ibò lọ́jọ́ ní ẹ̀yin alákọ̀wé ẹ bẹ̀rẹ̀ o. Tó o bá ń ṣiṣẹ́ alákọ̀wé sọ́ọ̀mọ́ gba àpò káàbọ̀ lójúmọ́ ni. Èmi dẹ̀ rò pé owó yẹn pọ̀ ni torí ọkọ̀ deposit ọkọ̀ tọkọ̀ bá lọ tó bá bọ̀ ₦500 ní deliver nígbà náà lọ́hùn-ún tán wá fún kọ̀ǹdọ́tọ̀ ní 300.
lójú tí nígbà náà lọ́hùn-ún.
Ní ìdí pé èmi náà bẹ̀rẹ̀ sí, ṣùgbọ́n ìgbà tó wá dé stage kan, mo wá rí i pé àwọn boys yẹn, bàbá yẹn ò tún wá sọ fún sísítà mi pé òun ò gbálé, àwọn ń sunú mọ́tò. Tá bá ti lóṣù kan lẹ́kọ̀ọ́, á padà sí Ìwó.
Inú mọ́tò lè ń sùn.
Inú mọ́tò là ń sùn, á padà sí Ìwó.
Bó lẹ ṣe àrìndé, bó lẹ ṣe àrìndé rédíò.
Èmi wá gbà jẹ́ pé mo jẹ́ ọmọ ìjọ Celestial Church of Christ nígbà yẹn. Èmi dẹ̀ ti mú sùtánà mi dání, mo wá ń wo chọ́ọ̀chì ìṣẹ̀lẹ̀ kan ní ọ̀kan níbi Àdìsá Akíntóyè yẹn. Wọ́n pé so nígbà tó wá di pé ọkọ̀ yọnu tí bàbá ń ṣe mọ́tò lọ, bí èmi ṣe lọ sí ṣọ́ọ̀ṣì yẹn nìyẹn pé ẹ jọ̀ọ́ o, èmi ò lè fara mọ́ báwọn boys ṣe ṣe.
Hallelujah o, àbẹ́ ìṣègbàtẹ́ débẹ̀.
Hallelujah. Mo débẹ̀, mo lọ Òṣogbo, mo lọ Òṣogbo Paris 6, mo lọ Òṣogbo 3, mo lọ Ìwó 2, mo lọ Ìwó 6.
Ẹ ṣe hallelujah bẹ́ẹ̀ ṣe hallelujah.
Àwọn Paris tí mo ti so nígbà tí ẹ dákun o, hallelujah sà, mo fẹ́ mọ sùn ní àyíká o. Wòlíì bá dẹ̀ sọ pé tólùsọ bá dé, àwọn bá bí mo ṣe, mo wá sọ fún bàbá yẹn, kò wá pẹ́ ni mo wá ríṣẹ́ sí marketing company kan ní Kétu nígbà yẹn. Mo wá ríṣẹ́ sí marketing company yẹn, mo wá sọ fún bàbá yẹn pé ẹ sọ fún sísítà mi pé èmi ò ṣiṣẹ́ mọ́tò mọ́ o. Àwọn ọmọ yẹn ó gbẹ́sẹ̀ sí ẹ létí báyìí fún alówó jọ, ṣé ìwọ ó ṣiṣẹ́ ibi ọ̀wá máa pa wá. Wọn ò ṣiṣẹ́ o.
Ṣùgbọ́n kọ̀ǹdọ́tọ̀ tó bá iṣẹ́ lọ wọ́n á máa gbé ẹ̀sẹ̀ sí ìwọ́n tó tiẹ̀ wá ní ìwó ló ti wá àmọ́ wò fáwa lówó. Èmi ò lè máa bábà ẹ lọ. Ìgbà tí mo wá dé inú chọ́ọ̀chì ìṣẹ̀lẹ̀ yẹn, nǹkan tí ò jọ wá lójú bíi kákéwì kákọrin, màá sàmọ́ fi bá fọṣọ. Ìyá ìjọ yẹn, màmá wa, wọ́n ti léètì báyìí. Màmá Mobólúwa dúró Sálísù, àwọn ìyá ìjọ. Ó tiẹ̀ mọ nǹkan tó tó báyìí ṣe, tó wá di pé tó bá ti fẹ́ ṣèkórè, wá ṣe kiri, màá mọ kéwì ń bẹ̀. Àwọn ọ̀rẹ́ wa tó wà ń bẹ̀ bíi ọ̀rẹ́ wa Dàmọ́lá Sálísù, Adéolú Sálísù, Jésè, gbogbo wọn wá ní ọ̀gbẹ́ni ọkàn má lọ bá wọn ní rédíò Lagos, kó kàn jókòó sí bíbá àwọn ọmọ Ọ̀ṣun yìí náà ló pọ̀ ń bẹ̀ tó kàn ń wèsì product yẹn. Mìíràn wá ní kinní ẹnìkan náà bá lọ bá bàbá kan kétu pé bàbá mo mọ̀ fẹ́ ṣe késẹ̀tì Ògbójú Ọdẹ. Mo wá lọ bá bàbá yẹn wà ń bẹ̀, wọ́n pè Adégbìtẹ́ níbi gáràjì gúnwà yẹn. Wọ́n á ní ẹ̀ẹ́n ìwé tó fẹ́ kà fi ṣe ẹ má wọ́ọ̀rí, ó ti wà lágbárí.
Ó bíbí ìwé.
Ó wá gbé téèpù ńlá kan gàrànwò jáde, ó wá kó késẹ̀tì empty, ó kó sí i, ó ní kí n bá kà á. Àbá sì ń kà ó, àbá sì ń kà ó, wọ́n bá ń play ẹ̀ láì lùlù láì ṣe nǹkan kan sí, àwọn èèyàn bá sì rà. Wọ́n á ní àà ọ̀rẹ́ wa, a dé studio. Làbá gba studio lọ. That was 2000 and kò tí ì pẹ́ tí bọ̀dá Gbénga kú gbà yẹn.
2003 nìyẹn.
2003 nìyẹn. Àwa lọ sí studio. Nígbà tá a máa dé studio la bá pàdé. Bí mo ṣe wá bẹ̀rẹ̀ ìtàn yẹn tí mo ń kà á, àwọn Yẹmí Àjídé, Ṣẹ́gun Ajéìgbé, ọdún yẹn náà la wá mọ́ra dáadáa. Yẹmí Àjídé, Ṣẹ́gun Ajéìgbé, àwọn náà produce mi, tán bá mi kọrin gbogbo ẹ̀. So ọ̀gá mi kọ́ lọ́n fọ̀rún kẹ́ wọn, nígbà yẹn náà láti mọ́ra, olóògbé Tọ́ba Ọ̀pálẹ̀yẹ of blessed memory. Wọ́n sábà wò mí wípé ah, ta ni wọ́ nígbà gidi kan yá wá bá mi, wọ́n á fún mi ní segment ní orí program Lórí ètò tiwọn.
lórí ètò tiwọn.
Bí mo ṣe èmi gan náà tí mo mọ̀ ọ́ jẹ dáadáa, wọ́n wá gbé dé. Ìgbà tí mo wá ń wọ ọdún kankan ló wá bà mí lẹ́rù nínú, màá sọ̀rọ̀ briefly nípa bọ̀dá Gbénga Adébóyè. Mo ti kọ́kọ́ ń lọ sí rédíò kó tó di pé 1999 gan ni mo ti ń lọ sí rédíò yẹn. Tèmi náà ti ń ṣàfẹ́ tira mi bọ̀ àárín àwọn. Ọjọ́ kan tí mo wá rí Bọ̀dá Gbénga, ọjọ́ yẹn lẹ̀rù wọ́n ti bà mí. Mo wá ti ṣe demo késẹ̀tì yẹn sí bóyá wá fún mi ní link. Bóyá orí mi báyìí lónìí, kí ló ń wá, kí ló fẹ́? Ní Gbénga Adébóyè ni mo fẹ́ kọrin ewì tọ́jọ́jú fún. Òní òrí Ògògó ṣẹ̀ṣẹ̀ kí wì tiẹ̀ tán, ìwọ tún gbé wì tiẹ̀ dé, kí ló fẹ́ ṣe fún ọ?
Ògògó ṣẹ̀ṣẹ̀ kéwì tiẹ̀ tán.
Fún mi.
Ògògó ní tíátà.
Ìwọ náà tún dé, o tún gbé wì tiẹ̀ dé, kí ló fẹ́? Ìwọ késẹ̀tì kan, demo kan wà lápò ẹ̀, o fẹ́ gbé rẹ́kọ̀dù jáde. Èmi gbé rẹ́kọ̀dù jáde lọ́dọ̀ Babs kọ́ dákọ̀ mi fún wàá gbowó tó fi wọkọ̀. Wọ́n á dẹ̀ káwó yẹn bíi 3,000 wọ́n bá fún mi.
Gbénga Adébóyè ẹ̀ bá sọ nǹkan kan.
Àjọsọ nǹkan kan.
Ó kàn ríran sílẹ̀ tí pé
ọkàn rí pé demo wà lápò ẹ̀, wọ́n fẹ́ ṣe késẹ̀tì.
Ó lè fún yín lówó mọ̀lọ́wọ́ lọ Babs ní yàrá pàjá.
Lọ sọ́dọ̀ Babs ní yàrá pàjá. So along the line tí mo wá wò pé mo á bẹ̀rẹ̀ sí gba ìmọ̀ràn àwọn èèyàn. Ìgbà tó wá dìgbà tá a fẹ́ ṣe tí mo bẹ̀rẹ̀ program pẹ̀lú Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, mo wá ṣàlàyé fún wọn pé ah, ọ̀gá o, wà àti Tony Tonero, ọ̀gá o, mo fẹ́ ṣe késẹ̀tì Ògbójú Ọdẹ o.
Tọ́ba Àpálẹ̀yẹ.
Wọ́n ní ah, má dán wò, àwọn fámìlì yẹn ò ní sọ wípé tí mò ń sìn wọ́n jẹ ni.
Ẹ máa sọ̀rọ̀, mò ń gbádùn yín, àwọn èèyàn ń gbádùn yín lè.
Àwọn fámìlì yẹn ò ní sọ wípé orí ló ti ń ka kíní yìí o, wọ́n máa bẹ́ẹ̀ fà á lórí ọ̀rọ̀ copyright o, kọ́kọ́ wá wọn lọ o, wá wọn lọ o. Kì í sì ṣe pé bóyá owó yẹn náà ojú àwọn tá a bá là ń sọ̀rọ̀ ojú wa náà rí ká tó jánà. Mo bá gbéra, mo ní ó dáa, mo mọ̀ kégbò, kí ni mo wá lè ṣe tí ìrìn àjò yìí fi lè ràn mí lọ́rùn o? Mo wá wo black and white television tuntun tí mo ẹ̀ṣẹ̀ rà. Bí mo ṣe gbé nìyẹn pé tí bá ní mo fẹ́ tà lẹ́kọ̀ọ́ iná, iye tí mo rà ₦6,000 tí mo rà náà wọ́n fẹ́, wọn à ní rà tó bẹ́ẹ̀ mọ́, wọ́n lè máa pè ní 2,000. Bí mo ṣe gbé television.
Ẹ tọrọ owó lọ́wọ́ Tọ́ba Àpálẹ̀ àbí kó bùn yín lówó tẹ́ fi lọ ni?
Mo ń padà bọ̀ lórí ìyẹn. Mo sọ fọ́gàá, ọ̀gá ní àrùn àwọn kan báyìí wàá máa rán mi létí ni, kó máa rán mi létí sóò ti gbọ́ sáà ò pé fẹ́ sọ̀rọ̀ pé ọjọ́ mẹ́jọ mẹ́jọ là ń ṣe program bẹ́ẹ̀, ọjọ́ mẹ́jọ yẹn ò tí ì pé tèmi ti fẹ́ lọ, a sì sọ̀rọ̀, ṣùgbọ́n ọjọ́ mẹ́jọ yẹn ò tí ì pé, mo wá lọ sí rédíò. So mo wá Kí lorúkọ ọ̀gbẹ́ni olórí funfun yìí? Nice man.
Nice man.
Mo wá ní Mo wá ní, "Nice man, èmi mọ̀ fẹ́ lọ Òkè Igbó."
Èèyàn Báyọ̀ wá. Adéfọlájú àbí kìnìkan lórúkọ rẹ̀.
Mo wá ní mo fẹ́ lọ Òkè Igbó, ní à lọ bá Ẹ lọ bá Abẹ́fàgbọ̀rọ̀, á fún ọ lówó.
Fúnṣọ́ àbí kìnìkan.
Ní Abẹ́fàgbọ̀rọ̀, ìwọ ni kò fún mi lówó. Àwa náà kò sí nǹkan kan, òun náà là ń tẹ̀lé lọ bá dẹ̀ lọ bá wọn pé à ẹ̀gbọ́n o, báyìí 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 ni o. Ó yá, kà díẹ̀ fún mi nínú ìtàn yẹn. Mo sá kà díẹ̀, wọ́n bá fún mi ní owó bóyá bíi ₦2,000.
Àbífàgbọ̀rọ̀ bùn yín lówó.
Bẹ́ẹ̀ni. Mo wá rò pé mi wá mọ bí ìrìn àjò yẹn ṣe wá pẹ́. Mo wá gbé tẹlifíṣàn mi dání, mo wá gbé tẹlifíṣàn black and white yẹn dání, mo wá gbé lọ sí oríko. Àbúrò dádì mi kan wà ní sáìdì oríko Ẹdẹ. Tá a bá gba ibi tí wọ́n kọ́ governor's office sí lÓṣogbo, tá a bá gbà wọ Ẹdẹ báyìí, àá rí yànnà yẹn, wọ́n pe oko yẹn ní oko Ẹlẹ́rẹ̀. Mo sá ta tẹlifíṣàn yẹn síbẹ̀ ní 6,000. Ìgbà tó wá dàárọ̀ ọjọ́ kejì, bí mo ṣe fọ́n mọ́ Òkè Igbó nìyẹn. Mo dókè Igbó ní 10:30 àárọ̀. Wọ́n á wò pé ìlú yìí náà rí bákan, èèyàn ò lè jọmọ ìlú yìí náà kó mọ̀ rí ta àwọn ìwé nǹkan nǹkan kó mọ̀ rí sọ. Mo wá wò pé grammar school wọn wà nínú kòtò nísàlẹ̀ ilẹ̀ báyìí, ọ̀kadà náà ló wá gbé èèyàn. Mò ń wo, mo sáà ń sọ fọlọ́kà, dákun mọ́ fọlọ́run bẹ́ẹ̀ o.
Wọ́n là mí mọ́lẹ̀ ń bí o.
Tí n bá já báyìí, kéèyàn àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ ó ti fi lúwa rẹ̀ jẹ tán kó tó désàlẹ̀ kòtò yẹn. Ó sàrí bákan. Mo wá béèrè, ẹ jọ̀ọ́, mò ń béèrè ilé Mrs. Fagunwa. Wọ́n á náwó bẹ̀.
Ní ìyàwó bàbá.
Ìyàwó bàbá. Mo Bàbá ò sí.
Bàbá ò sí mọ́ láyé ńgbà yẹn.
Bàbá ti láti 1963 ni bàbá ti kú. Mo wá débẹ̀, mo dẹ̀ ń wo kíní ère bàbá yẹn ní ibi roundabout wọn lọ́ọ̀kan lọ́ọ̀kan. Kí ló fẹ́ o? Mo ní Mrs. Fagunwa mò ń béèrè. Ah, Mrs. Fagunwa ló ń béèrè o. Ó lọ sọ́jà, ó ẹ̀ṣẹ̀ jáde ń sìn ní. Ọ̀dà kò burú. Bó ló ti wá? Báyìí báyìí bàbá ni mí o. Mo wá láti Radio Lagos o. Ìgbà kan àwo kan. Ẹ kí ló wá fẹ́ láti? Mo fẹ́ ṣe record, mo fẹ́ dedicate ẹ̀ fún wọn ni. Ah, ọkàn mi ẹ̀ṣẹ̀ balẹ̀. Ó kàn sọ pé Radio Lagos ló ti wá, kí n dẹ̀ sọ pé èmi náà ní Mrs. Fagunwa, kó dẹ̀ kì mí mọ́lẹ̀, sórí rédíò láìṣẹ́ láìrò ẹ́.
kó máa mú mi lọ
Màmá wa ní nǹkan gbogbo ẹbí ló fẹ́ gbà yìí o, ó máa nídìí àti padà wá ni o. Wọ́n sá ṣe mí lálejò. Wọ́n á ní ah, ìwé yẹn gan, àwa gan ò ní copy ẹ̀ mọ́, because àmọ́ báwọn publisher yẹn ṣe ṣe, àmọ́ bá ṣe ṣe eléyìí tó wá fẹ́ fi ṣe késẹ̀tì ẹ̀, bó ló ti fẹ́ rí? Mo ní à, gbogbo ẹ̀ ni mo mọ̀ lórí mà. Ẹ̀ẹ́ bóyá ka nǹkan tó parí Ògbójú Ọdẹ fún mi. Dádájú ohun ẹ̀dùn ni yóò jẹ́ fún yín pé gbogbo àwa tí a kúrò ní Òkè Láǹgbòdo kọ́ ni a padà dé ìlú wa. Báwo ni ọ̀rọ̀ náà ṣe rí bẹ́ẹ̀? Ìgbéraga ni o. Òmùgọ̀ ayé ni onígbéraga ń ṣe. Onígbéraga rò pé ìgbà tí ò bá wu ìwà ìgbéraga ni ayé yìí ò yẹ òun, láì mọ̀ pé ìgbà náà gan ni àbùkù kan òun. Bí ìlú kan bá gbéraga, wéré ni ìlú náà yóò túká. Bí orílẹ̀-èdè kan bá gbéraga, ilẹ̀ ni ó lọ. Bí ìjọba ńlá kan bá gbéraga, ẹyẹ kò sọkà ní yóò rí ìbínú Olódùmarè. Bí orílẹ̀-èdè kan bá gbéraga, kíákíá ní yóò di ẹrú orílẹ̀-èdè mìíràn. Nígbà tí ìgbéraga sì dé sí àárín àwọn èrò Òkè Láǹgbòdo yìí, ìfẹ́ sálọ láàrin wọn, olúkúlùkù gba ìmọ̀ràn mọ́, wọ́n ṣe bí wọ́n ti fẹ́ ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣà ẹlẹ́dàá wa, ọ̀nà méjì pàtàkì ni ó ti là sílẹ̀ láti jẹ ẹlẹ́ṣẹ̀ níyà: yálà kí ó kọ ẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀ nínú ìwé ìrántí tàbí kí ó fi ìyà náà jẹ ní wéréwéré. Ṣùgbọ́n Ọlọ́run ò kọ ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀ nínú ìwé ìrántí o, ó fi ìyà jẹ wọ́n ní kíákíá ni. Nígbà tí a dé odò ẹ̀jẹ̀, a bá àwọn iwin níbi tí wọ́n ti ń ṣe ọdún, nítorí ọjọ́ náà ni Olókun tí ń ṣe alákòóso odò ẹ̀jẹ̀ ń ṣe ọdún. Kàkó tọ̀ àwọn iwin tó wà ní ìsàlẹ̀ odò lọ ń bá wọn ṣeré. A pariwo títí, Kàkó ò gbọ́ o. Nígbà tí àwọn wọ̀nyí lọ sí ìsàlẹ̀ odò ẹ̀jẹ̀, Kàkó lọ pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ ni a ò gbúròó Kàkó mọ́ títí di òní olónìí. Màmá ní ó ti tó.
Màmá ló tó gẹ́.
Spirit bàbá Dípọ̀ ló kó sí ẹ nínú.
Ta ló yà wá Dípọ̀?
Bàbá náà ni bọ̀dá Dípọ̀ ni ọmọ wọn, ọmọ wọn ni. Ìwọ ìgbà tí mo fẹ́ ṣe késẹ̀tì yẹn náà, mo tún nídìí àti gba fọ́tò bàbá, mo nídìí fọ́tò bàbá láti gbà. Wọ́n dẹ̀ tún kọ sí lẹ́tà pé kí n lọ bá ọmọ àbúrò bàbá obìnrin tó jẹ́ obìnrin tó jẹ́ àbúrò bàbá, ọmọ wọn yẹn ó wà ní Èkó mi ní Jíbówú. Wọ́n ya fọ́tò pé fọ́tò bàbá kan fún mi o. Wọ́n á ní, "Dear brother Ojo, I want you to trace whether you can search any of Baba Dipo photographs. The big mountain has nowhere to be found. This Omowale needs one for his project. Thank you for acting on this letter."
Ẹ tún gbé yẹn náà sórí.
Ah, ní ìmọ̀ bó ṣe débẹ̀ wá tẹ́lẹ̀wọ́ labálà o. Ó sì lè jẹ́ pé ẹ̀yìn ayé náà lẹ fi ṣe mí o. Kò yé mi o.
Ṣé kìí ṣe pé bí àìsàn yìí pọ̀ Mo rí tẹ́tún mú ìbò náà, ẹ tún mọ̀ ẹ́ náà lórí, ẹ tún mú jáde.
Ah, àtẹ́lẹwọ́ la bálà ẹ̀mẹ́ni tó kọ́ náà ni kásá fọpẹ́ fọlọ́.
Ìgbà tí ẹ wá kakínì fún ìyáàfin Fágúnwà.
Fagunwa. Elizabeth Adébánkẹ́.
Adébánkẹ́ Fágúnwà.
Yà.
Kí ni màmá ṣe fún yín jọ́nà lọ́hùn nígbà tí wọ́n rí
Wọ́n ní màá padà wá torí nǹkan gbogbo ẹbí ni, kì í ṣe nǹkan tí àwọn lè fún mi gìrì bẹ́ẹ̀. Mo tún padà lọ lọ́jọ́ kan, mi ò bá wọn, mo ní láti wá ibi sùn sí. Nígbà tó dé lẹ́ẹ̀kẹta tán wá rí i pé ìrìn mi ń pọ̀, ìrìn mi ń pọ̀. Kó tó wá di pé mo lọ lẹ́ẹ̀kẹta, mo wá lọ bá Ṣẹ́gun Àdìsá Lábẹ́ ọ̀run pé kó bá mi kọ lẹ́tà.
Lábẹ́ ọ̀run.
Èmi ṣàlàyé fún wọn pé látọ̀dọ̀ pé mo fẹ́ bá àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ kan sọ̀rọ̀. Wọ́n dẹ̀ fún mi ní káàdì, màmá fún mi ní káàdì wọn pé I will liaise with you about Àkàrà Ògùn Ọmọwálé project. Ah, ìgbà tí màmá yẹn àti lábẹ́ ọ̀run gan rí, ó ní, "Ah, gírámà lélẹ́yìí o, ìyá arúgbó lọ́kọ gírámà báyìí." Ah, èmi náà ó kọ lẹ́tà sí wọn. Ó ní, "Greeting you in the mighty name of Jesus, ma. I am writing you concerning the proposal of Omowale Odumo Akara Ogun. I appreciate his ingenuity to have thought of embarking an audio fashion dedicated to the late author of our time, Chief D.O. Fagunwa, MBE, member of British Empire. I believe in doing perfect job or nothing. In this record, is to be sure of such of finance if the project could not be done jointly with the family. On the viability, the project is viable if given maximum publicity. So to join with marketer is not my problem. Thank you, ma. Yours for progress, Ṣẹ́gun Àdìsá." Mọ̀mọ́ náà wá tún kọ lẹ́tà tí wọ́n ní, "Dear brother chief, Ọmọwálé Odumo is here in Okeigbo again for cassette is tend to release on launch. I thought by now I will have had the time to discuss with you about him. I shall not want him to run into any form of hardship at any stage. He may feel it is easy and rosy as he envisage. I cannot put myself into any venture without being properly briefed. So kindly let me hear from you before he returns his visit to Okeigbo. Thank you very much."
Ẹ tún ka ẹ̀ náà lóyìnbó.
Elizabeth Adébánkẹ́ Fágúnwà, 2004.
Ẹ fi àsìkò sí i.
Hmm?
Aago mélòó náà kọ́?
Aago mélòó lọ́kọ́? Aago 3 ọ̀sán ni.
Ni wọ́n kọ́.
Àwọn kọ́.
Ní gbogbo ìtẹ́ wá ṣe lọ ṣe bọ̀ yìí, gbogbo ìtẹ́ gbé sórí sí ògbójọ nínú gbogbo orúmọlẹ̀ nìkan ni ẹ gbé sórí ni?
Rárá o, Ìrèké Oníbùdó wà ń bẹ̀. Igbó Olódùmarè wà ń bẹ̀.
Ẹ fún mi ẹsẹ̀ kan nu tí Igbó Olódùmarè, fún mi díẹ̀, dákun.
Igbó Olódùmarè àbí?
Ẹ kàn fún láàrin kan bẹ̀.
Ní ọjọ́ kan báyìí, nígbà tí mo ṣìnà sí Igbó Olódùmarè, àwọn ẹranko ńlá tí mo bá nínú ihò ni mo lé jáde tí mò ń gbé inú ihò wọn. Àwọn ẹranko alágbára. Mo wá mú ìkara ìgbín, ìkara ìjàpá ni mo fi ń ṣe àwo oúnjẹ tí mò ń jẹ. Fún odidi ọdún 3 tí mo fi ṣìnà sí ọdẹ ìgbẹ́ yìí, èso igi ní oúnjẹ tí mò ń jẹ. Mo yìnbọn títí ẹ̀tù ìbọn mi tán, ọta ìbọn mi tán. Ṣùgbọ́n àwọn ẹran tí mo pa nígbà tí ọta ìbọn ò tí ì tán lọ́wọ́ mi, ó ṣe mí láǹfààní púpọ̀. Nígbà tí ọta ìbọn mi tán, mo wá mú àdá, mo fi ń pa ẹja káàkiri inú omi. Lọ́jọ́ kan wá á mo rí wípé tí ènìyàn bá ń wẹ̀ tàbí ó ń tọ́jú ara rẹ̀ nítorí kí obìnrin lè rí ọ̀bùn ní olúwa rẹ̀. Ènìyàn máa ń ṣe ìtọ́jú ara nítorí kí onítọ̀hún lè gbádùn ara rẹ̀ ni. Ọkùnrin tó bá ti ń tọ́jú ara nítorí pé kí obìnrin lè rí i, kí wọ́n sì lè fẹ́, ọ̀bùn ọkùnrin ni. Mo gbìyànjú àti tọ́jú ara mi nínú igbó yìí nígbà tí mo ṣìnà sí ibẹ̀. N ò sì jẹ́ kí inú mi bàjẹ́ rárá nítorí ọpọlọ orí mi yàtọ̀ sí ti ẹranko. Mo rò wípé tó bá yẹ pé inú igbó yìí ni wọ́n ti lo ìgbésí ayé mi, mo gbìyànjú àti lò ó tayọ̀tayọ̀ kí n má ba ọkàn jẹ́. Ṣùgbọ́n tí n kò bá ní lò ó níbẹ̀, ọjọ́ ń bọ̀ tí wọ́n ó jáde kúrò nínú aginjù tí mo wà, tí wọ́n ó sì rí ọ̀nà àbáyọ láti padà sí ilé.
Ẹ̀gá ló bá yẹn bẹ̀ yẹn. Àwọn kìí tí ẹ wá mọ̀ yìí, àwọn rédíò Fágúnwà tẹ̀ mọ́ dáadáa yìí, oore wo ló ti mú wá? Kí lóore, kí láǹfààní tó ti ṣe fún yín?
Àǹfààní tó ti mú wá fún mi náà ni pé ó fún mi ní àǹfààní àti máa ran àwọn ènìyàn lọ́wọ́. Bó tiẹ̀ jẹ́ pé owó ò tí ì tó nǹkan kan, ṣùgbọ́n mo ní àwọn ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ilé ìwé yunifásítì. Èmi ò lọ sí yunifásítì o, ṣùgbọ́n mo lọ College of Education. Ṣùgbọ́n mo ti lọ lu ẹ̀bùn yìí ní University of Lagos. Mo ti lọ bẹ̀.
Mo ti lọ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Ilé-Ifẹ̀ láti lọ lu ẹ̀bùn ẹ̀.
Bó lẹ ṣe lò ń bẹ̀?
Ìgbà tí a fẹ́ ṣe, ó dàbí pé wọ́n máa ń ṣe àwọn ẹgbẹ́ kan wà tí wọ́n á dá sílẹ̀ nígbà tó yá tó ń pè ní D.O. Fágúnwà Foundation. Àwọn fámìlì bàbá Fágúnwà, àwọn ni wọ́n kó ẹgbẹ́ ìjọ àtàwọn ẹbí Wọlé Ṣóyínká, gbogbo wọn náà wà ń bẹ̀. Àwa ta tó bá ti tó ìgbà tí kinní màá wà ń bẹ̀. Ó wá jẹ́ káwọn lecturer kọ̀ọ̀kan ká mọ́ra. Bẹ́ẹ̀nìkan bá sì di àwọn wà admission sí kinní o, ìwé múwèé wá lọ bá lágbájá láì gbà kọ́bọ̀.
Àwọn tẹ́yìn mọ̀.
Ara àǹfààní Àwọn lecturer tí mo mọ̀, àwọn àǹfààní tó mú bá mi, ó sì ń dùn mọ́ èmi náà. Èmi náà bẹ́ẹ̀ Mo lè ṣe oore fún èèyàn.
Mo lè ṣoore fún èèyàn. Látàrí pé mo wá ìwé Fágúnwà sórí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni ní University of Ife, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà pé lágbájá lágbájá lọ bá Professor Adéòtí, èèyàn mi ní àfọlá admission láì gba ₦1 lọ́wọ́ rẹ̀.
Wọ́n sì ń fún wọn.
Wọ́n sì ń fún wọn. Ṣé kò wá tọpẹ́?
Gbogbo wa ń kọ́ owó owó kúṣì kúdí kúdí ego. Tó dowó, tó dọlá, tó dọrọ̀.
Tó bá pè mí náà ti bá lọ lu ẹ̀bùn náà, owó náà máa ń wà.
Wọ́n nà ó fẹ́yìn náà bíi ẹná fún ilé àlàó màláìkà.
Dáadáa. Ọjọ́ tí mo lọ, bóyá Yorùbá Day ni wọ́n ṣe ń fẹ́ ńgbà náà tí mo lọ, bí mo ṣe ń sọ làwọn èèyàn ń pè mí tó ń fowó sí mi lápò. Àwọn jẹ́jẹ́ mi mo tún jókòó làwọn BBC Yorùbá tó wá gbé bá mi pé ẹ wá kàkiri fún wa ní ìṣẹ́jú 5. Ṣáà tó kà á. Tí èèyàn bá bẹ̀rẹ̀ irú nǹkan báyìí, kò ní kọ́kọ́ lé owó, nítorí pé èèyàn náà ni èèyàn fi ń sọ̀rọ̀. Àfèèyàn sọ̀rọ̀ ó yàtọ̀ sí àfowó sọ̀rọ̀. Nígbà tá a bá ti mọra wa báyìí, owó á jáde. Àbí kò yọ ni? Só yọ nǹkan tí mò ń sọ?
Àgbọ́yé. Ẹ lóore ọ̀fẹ́ láti ka gbogbo òwe tí D.O. Fágúnwà tó ṣe.
Bẹ́ẹ̀.
Kí ni ẹ̀kọ́ kan méjì tí ẹ̀yin kọ́ tí ẹ rò pé ó lè wúlò fún àwọn ọmọ Nàìjíríà lásìkò yìí tó wà ní ìwé náà?
Ẹ̀kọ́ tí mo kọ́ náà ni wípé tó lè wúlò náà ni pé a gbọ́dọ̀ fi àyè gba jàgídíjàgan lábẹ́ àkóso bó ti wù kó rí. A gbọ́dọ̀ fàyè gba jàgídíjàgan, a sì gbọ́dọ̀ máa wùwà, a gbọ́dọ̀ gbé ìwà ọmọlúwàbí wọ̀ ní gbogbo bó ṣe wù kó rí, ní gbogbo bó ṣe wù kó rí. Òmùgọ̀ èèyàn ni wọ́n sọ pé wà sùúrù òun, sùúrù sú òun o.
Sùúrù kì í pọ̀.
Sùúrù kì í pọ̀.
Àfi tí ò bá ní tó.
Àfi tí ò bá ní tó. Àdé ìlú tí wọ́n bá sì ti ń bú wa, tí wọ́n bá ti ń bú wa síwájú, ìlú bẹ́ẹ̀ kì í ní lọ síwájú. Tí wọ́n bá ti ń bú.
Báṣáájú ò bá ṣe dáadáa ńkọ́? Báṣáájú ò bá ṣe dáadáa ńkọ́?
Bá síwájú ò bá ṣe dáadáa, Ọlọ́run ti mọ̀ pé yóò débẹ̀, mọ̀ pé kádàrá gangan ni à ń pè lólódùmarè. Kádàrá ni, kádàrá ni. O gbọ́ orin Adé Lánrewájú Adépọ̀jù ni. Ó ní ọ̀rọ̀ lórí kádàrá jọ mí lójú, mo ronú títí tí mo sọ dorin ewì kó lè yé kó wá, torí tí n bá forin kún wẹ́lẹ́wẹ́lẹ́ bóyá ó lè yé wọn. Ìdí ni pé èèyàn fẹ́ gba kádàrá bọ̀rọ̀. Ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa láti ìpilẹ̀ṣẹ̀ lójú ojú dúdú lẹ̀kọ́ ń dálé lórí. Ká gbà pé gbogbo ohun tó bá dé kádàrá ni. Ẹni tó bá dépò kan kádàrá lójú ó débẹ̀. Èmi ni, ó ní èmi ni, èmi ni tó lódùmarè ń jẹ́, ó lágbára púpọ̀ nínú ìṣẹ̀lẹ̀. Bí ayé bá ń dá afẹ́ nìkan, ó ní iṣẹ́ tí mo ṣe ni. Ẹni ayé bá tún gbóná jọjọ fún, iṣẹ́ tí mo ṣe ni. Ó wá ní à, ẹ̀yin ọmọ ará ayé ṣe sì ń gbọ́n tó lódùmarè ń wí, sóhun tó lódùmarè ń wí wọ̀nyí sí ọ̀kọ́ kó wá lọ́gbọ́n, ó ń jẹ́ kó yé wa wípé òun gangan la ṣe burúkú ṣe rere. Òun náà sì lọ́ba àdìtú, ọba tó dá sánmọ̀ dálẹ̀ pẹ̀pẹ̀. Ó ní Olúwa tí èmi ròyìn rẹ̀ fáráyé, a sì yóò wù ní jẹ́, èmi ni, èmi ni, èmi lèmi ń ṣe tó wù mí, bọ́ọ̀ bá ṣe tó wù àbùkù lọ̀ ń wá. Dájúdájú aláròjinlẹ̀ ìgbà gbogbo ni mí lọ́jọ́kọ́jọ́ níbikíbi. Èmi ni ẹ máa pè lọ́jọ́ tí mo bá gbé wàhálà dé, ẹ yé pariwo ẹlòmíì. Bí wàhálà bá dé, Ọlọ́run á máa pè, kì í ṣe pé á máa pè yàn. Bó ṣe jẹ́ ni mo sọ yẹn.
Eléyìí tí Ọlọ́run á fún yín ní ẹ̀bùn ẹ̀ dáadáa yìí, kí lọ́jọ́ iwájú ẹ̀? Lọ́jọ́ iwájú, kí nìkan tẹ̀ ń pète pèrò ẹ̀, kí lẹ fẹ́ ṣe, ọ̀nà wo lẹ fẹ́ gbà sọ́dọ́lá sọ́dọ́là tẹ́yìn náà tí ẹ lè túbọ̀ fi ṣàǹfààní ju báyìí lọ, tó tiẹ̀ ní nǹkan tẹ̀ ń ṣe?
Lágbára Ọlọ́run, mo fẹ́ ilé ẹ̀kọ́ tí mo fẹ́ dálẹ̀ tó fẹ́ jẹ́ pé èdè Yorùbá la máa sọ, kó má jẹ́ pé àwọn òyìnbó aláwọ̀ funfun ni ó máa wá kọ́ wa ní èdè wa. Mo sì fẹ́ jẹ́ kí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn kán kẹ́kọ̀ọ́ lára Fágúnwà. Bẹ́ẹ̀ni.
Tó ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe dáadáa.
Torí wípé kò sí ọmọ Yorùbá kan tí ó ka ìwé yẹn tí ò ní rí nǹkan kan mú láti fi lélẹ̀. Bó bá jẹ́ tìgbéraga ni ò wá rí ń bẹ̀. Bó bá yẹ pé kó ronú ọjọ́ iwájú, kó ronú ẹ̀yìn ọ̀la pé gbogbo tó bá ní pátá iyẹ̀pẹ̀ ni.
Ilé tá à ń gbé iyẹ̀pẹ̀ ni, ọkọ̀ tá à ń gùn iyẹ̀pẹ̀ ni, ìyàwó tá a fẹ́ iyẹ̀pẹ̀ ni, ọmọ tá a bí iyẹ̀pẹ̀ ni.
Àkàrà ọgbọ́n mọ àjẹ́dìran, èyí tí ẹ wá ní yìí, tẹ́ bá ti ń kà á lẹ́gbẹ̀ẹ́ àwọn èèyàn, tẹ́ bá ń kà á létí àwọn èèyàn, ṣé kì í ṣe wọ́n lè mọ̀ ni?
Ah, àwọn ṣe wọ́n lè mọ̀ o. Irú àwọn ọ̀rẹ́ wa nígbà kan tó di pé ìgbà tí láwọn sáà kan ṣá, mo sá pàdé àwọn èèyàn tó jẹ́ pé wọ́n mú mi Yorùbá Tennis Club, wọ́n mú mi wọbẹ̀, mò ń tàwé yẹn fún wọn bẹ̀, mò ń tà ẹ̀. So mo wá lọ́rẹ̀ẹ́ kan, Razak Olókọba.
Ah, bọ̀dá mi dáadáa ni, ọmọ Ọlọ́run.
Àwọn rí mi bí àǹjọ̀nú ni, ṣùgbọ́n ọ̀rẹ́ ni wá o, ọ̀rẹ́ ni wá. Mo tún wá rántí ìgbà tá a lọ ṣe rìkọ́dì nìbàdàn. Sọ wọ́n pé ńgbà tá à ń wá àwọn oníflúùtù tá a rí, Ìbàdàn la lọ, a lọ sí stúdíò kan tó ń pè lónírèké. Nígbà tí mo bọ́ sí ìjẹ́pẹ́ ọ̀rọ̀ ti book danvard tí mo sọ ńgbà yẹn, nígbà tá a bọ́ tí mo bọ́ sí stúdíò tí mo bẹ̀rẹ̀ sí í kà, ẹni tó fẹ́ jẹ pòdúsà mi gan sá jáde kúrò nínú.
Kí ló le?
Ó lọ sọ fún mọ́níjà rẹ̀, ẹ sà, ẹ ọkùnrin, ìwé tí wọ́n kà ń bà mí lẹ́rù, èmi ò sì rí ìwé lọ́wọ́ wọn o. Àti rí àwọn tí gbàdá lọ sí program pẹ̀lú bàbá gbọ́n ní mìíní jọ̀jọ̀, ìkan nínú àwọn pìrìsẹ́ńtà náà yìí ní dákọ rẹ̀ tí mo forúkọ bò láṣìírí ní wọ́n á fọwọ́ tẹ̀ mí nú, bóyá òjòlá kan ni mo gbé mi ti sọ.
Tó sọ ọ̀rọ̀ jáde. Àwọn iléeṣẹ́ tí wọ́n ti ń tẹ̀wé yẹn, gbàtẹ́ lọ bá wọn, kí ló ṣẹlẹ̀?
Nígbà tí ó dé stage kan tí mo tó wá padà sókè igbó, màmá wá fún mi ní nọ́mbà ọmọ wọn, Barrister Yéjídé Ògúndípẹ̀ ní Fagunwa. Along the line ṣá, tí àǹtí yẹn fún mi ní permission, a lọ record, a parí. Mo wá pè wọ́n pé a ti fẹ́ gbé rẹ́kọ̀dù jáde. Ó ní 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 lè gbé jáde o, ọ̀tọ̀ làwà, a máa lọ́dọ̀ àwọn publisher. Bá a ṣe gbà Ìbàdàn lọ nìyẹn, ní Evans Publisher nìbàdàn, àwọn Evans tán tẹ̀wé yẹn. Àdébẹ̀ nígbà tá a dọ́dọ̀ alàgbà Gbénró Adégbọlá tó jẹ́ MD wọn, ló bá ní lọ́ọ̀yà Arámidé, òun ni lọ́ọ̀yà àwọn, ó sọ pé o lè ka Fágúnwà lórí. Ọlọ́run kúkú ṣe ṣèbí lọ́ọ̀yà Arámidé yẹn náà ló mú ẹ wá ń sìn, ó yá ka Ìrèké Oníbùdó fún mi. Mo wá ní ẹ pẹ̀lẹ́ o ẹ̀yin ènìyàn wa, ẹ kú ọjọ́ mẹ́ta o, ẹ wò, ẹ jẹ́ kí a jọ ṣàṣàrò bíi méjì tàbí mẹ́ta, torí mo rántí lónìí bíi pé àná nìkan náà ṣẹlẹ̀ ni. Mo rántí ìgbà tí mo wà ní ọmọdé, torí láti ìgbà tí mo ti wà ní kékeré ni bàbá mi ti jù mí sí ilé ìwé. Nígbà tí a bá sì gba ìsinmi, èmi á bá òkè ẹ̀gàn wa lọ ní oko wa lọ́hùn-ún. Àkókò ìgbádùn pátápátá gbà nínú ìgbésí ayé mi nígbà tí a bá kó àgbàdo tútù lúná tí a ń fi iyán àgbàdo tútù jẹ. Mo rántí pé pàkúté bàbá mi a máa pa ẹran, àwa máa ṣe alábàápàdé ìgbín, olúwa sùn máa wò káàkiri nínú oko wa. Odò ńlá kan sàn lọ ní ẹ̀bá oko bàbá mi, níbẹ̀ ni mo ti ń pa ẹja tèmi. Kì í ṣe pé mo ní àwọn ìwọ̀ ni mo fi ń pa ẹja tèmi. Nígbà tí mo bá sì tí a bá jẹ àgbàdo ní ọ̀sán, a máa jẹ iyán lálẹ́. Iyán títóbi orí ewé ọ̀gẹ̀dẹ̀ tí máa ń ṣe ikùn wa bíi àpò èkùrọ́. Ìtàn tí mo sọ fún yín lónìí jẹ́ ìtàn ọkùnrin abàmì kan tí mo máa ń bá pàdé nígbà tí mo wà ní kékeré ní àkókò ìgbádùn pátápátá ní oko wa. Lọ́dún kan, nígbà tí a gba ìsinmi ìparí ọdún, mo fẹ́ lọ bá bàbá mi ní oko. Ó máa ń dùn mọ́ mi pé gbogbo àwọn àbúrò bàbá tí bàbá ń sọ nínú ìwé, mo láǹfààní àti rílé wọn lókè igbó.
Nígbà tẹ
Àwọn màmá Ojúọlápé Maria àtọmọtúndé.
Ibẹ̀ yẹn o, nígbà tẹ wá ń kà yẹn lójú àwọn tó ń tẹ̀wé ẹ́fáǹsì.
Ẹ wọ́n ní ẹ ẹ ẹ ẹ ẹ ọ̀gbẹ́ni, bí àwọn alákọ̀wé yẹn náà ni, bí ọmọ ìwọ náà ti fẹ́ máa dán ọmọ bọ́tà báyìí.
Ó yà, mo ń bọ̀, kí ló sọ?
Búrẹ́dì ni ọ̀rẹ́.
Kí ló sọ?
Wọ́n á ní ọ̀gbẹ́ni o ní máa rọrùn sùn o, nǹkan tó gbé sórí tó ń ka yìí, ó lè wá, ó wà òkè. Má sọ fún mi pé èèyàn ni ẹ́, ó wà òkè rárá rárá rárá. Arámidé máa yí wà òkè o.
Ẹ sọ fún gbà wọ́n wà ókè sá.
Wọ́n wà òkè sá, kí ló máa ń jẹ? Àwọn nǹkan táwọn èèyàn ń jẹ náà ni. Ó fún mi ń kóòkì, mo mú, ó ra búrẹ́dì, mo jẹ. Wọ́n ní àwọn èèyàn kọ́dọ̀ sọ fún mi pé ìgbà tó bá wá ń sìn pé bíi pé ká àádùn àwọn ìrèké, àwọn ẹbọ, nǹkan kan ló máa ń jẹ. Ó wá yà mí lẹ́nu pé oúnjẹ oúnjẹ èèyàn ní mísà o.
Èèyàn lèmi o, èmi kì í ṣe bọ́lá wọn láti iléeṣẹ́ AK Media Concept. Wọ́n ní kí abílẹ̀ ìdájọ́ pé ẹ ṣeun tí ẹ bá wa dé bí
Ẹ ṣe àdúgbò o, àwọn ọmọ rí bá ti ṣe o.
Ẹ wá tọ̀nà ẹ bá ẹ̀.
A sì mọ ọ̀rọ̀ náà gbégbá o, ìlú òsì ní tánwó yín lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Mo mọ̀ pé ilé náà àtìláwí náà tẹ̀lé.
Kí a tó máa fi lè ṣe lọ nínú lára àwọn ọ̀rọ̀ ìdúpẹ́ tí D.O. Fágúnwà kọ sínú ìwé, ẹ bá tún mẹ́sẹ̀ kan bẹ̀ káwọn èèyàn gbọ́n lè.
Ẹ̀yin ọmọkùnrin àti ọmọbìnrin ní ilẹ̀ Yorùbá, ọgbọ́n ọlọ́gbọ́n kì í jẹ́ kí a pe àgbà ní wèrè. Ẹ jẹ́ kí a fi ọ̀rọ̀ ilé ìwé yìí ṣe àríkọ́gbọ́n.
Olúkúlùkù ni ó ní òkè láǹgbòdo tiẹ̀ láti lọ, olúkúlùkù ni ó sì ní ìṣòro tiẹ̀ láti bá pàdé níwájú. Ṣùgbọ́n tí ẹ bá ti ń torí dídùn bọ́ sí orí kíkan, tí ẹ ń torí kíkan bọ́ sí orí dídùn, ẹ máa rántí pé bí òní dùn, ọ̀la lè korò, bí ọ̀la tún korò, ọ̀túnla lè dùn bí oyin. Kọ́kọ́rọ́ ayé ò sí lọ́wọ́ ẹnìkan, ọwọ́ Ọlọ́run ní bẹ. Mo gbàdúrà pé kí Ọlọ́run bá abiyamọ tọ́jú ọmọ, kó fi ọgbọ́n fún àwọn ọba, kó sì fi òye yé àwọn ìjòyè, kó sì máa tọ́ àwọn alágbára sí ọ̀nà òtítọ́. Ìtàn mi parí náà wàyí, kó gba orógbó jẹ kí ó má sì gba obì jẹ, nítorí orógbó ní ń gbó wọn sáyé, obì ní ń bì wọ́n sọ́run. Ẹ jẹ́ kí n gbàdúrà fún yín, ayé yóò yẹ yín.
Àṣẹ.
Orílẹ̀-èdè wa yóò máa pọ̀ ní ọgbọ́n àti agbára.
Àṣẹ.
Àwa Yorùbá kò ní èrè ẹ̀yìn láéláé.
Àṣẹ o.
Músò músò músò.
Músò.
Ẹ kú ìgbádùn ìtàn yìí o.
Tó oníyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe, ọlọ́kà ṣe, tẹ́lẹ̀ ọmọ ayébọ̀wọ́ náà mọ̀ ṣe o. Lọ́sítìsì ọmọ ṣé wọ́n sùn ní àbí àbíwò ni àti gbogbo àwọn ẹ̀mí tí wọ́n bá mi débi lónìí, gbogbo náà ni àdúgbò fún Daniel ọmọ Oyèwùmí, òwe náà Akíyọ àti Ayọ̀bámi tó fi dórí Tàfíkì ọmọ wọn ní Àmọ̀dákẹ́ Àkọ́ráyè. Adébúkà sí mi lórúkọ tèmi o, ṣàkọ́ náà wà ń bẹ́ o, ó dàbọ̀.